Aláròye máa wí o.
Ọ̀rọ̀ wọn ti pa tíṣà iléèwé tí wọ́n jí gbé lọ́yọ́ọ́, níṣẹ́ ni wọ́n dùńbú rẹ̀ bíi ẹran. Ìbòsí kí la ó ti ṣèyí sí, kí ni ká ti pèyí ló gbẹnu ọ̀pọ̀ èèyàn lórí ẹ̀rọ ayélujára pẹ̀lú fídíò kan táwọn afurasí jàǹdùkú ajínigbé tí wọ́n ṣọṣẹ́ níléèwé Community High School, Oríire Ẹ̀sìẹ̀lẹ̀ lópin ọ̀sẹ̀ tó kọjá yìí jù sórí afẹ́fẹ́ lówùúrọ̀ ọjọ́ Ajé, níbi tí wọ́n ti ṣàfihàn bí wọ́n ṣe pa ọ̀kan lára àwọn tíṣà tí wọ́n jí gbé níléèwé náà, Ọ̀gbẹ́ni Michael Oyedokun, tí wọ́n dè é lọ́wọ́ lẹ́sẹ̀ ń ní wọ́n bá yọ àdá tì í, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í rẹ́ ẹ lọ́rùn bí ìgbà táwọn alápatà fẹ́ dùńbú màálùú, títí tí wọ́n fi gé orí náà kúrò lọ́rùn rẹ̀ pátápátá. Wọ́n ṣìkà pa á bí ẹran. Ìran burúkú tó mú ara èèyàn ṣẹ́gìrì yìí wáyé lówùúrọ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 18 oṣù karùn-ún tá a wà yìí, níbi táwọn èèyàn kéèyàn náà ti ya fídíò ìtàjẹ̀sílẹ̀ aláìmọwọ́mẹsẹ̀ yìí, bóyá láti da jìnnìjìnnì bo àwọn yòókù tí wọ́n wà láhàámọ́ wọn pé ikú ni wọ́n fi ń ṣeré tí kò bá sí ètò láti tètè fún àwọn ní nǹkan táwọn fẹ́ gbà láti tú wọn sílẹ̀. Ní ìṣẹ́jú díẹ̀ kí wọ́n tóó pa tíṣà yìí, àwọn ajínigbé náà gbé kámẹ́rà sí i lójú, wọ́n sún kámẹ́rà náà mọ́ dáadáa, wọ́n sì ní kó dárúkọ ara ẹ̀ àtẹni tó jẹ́. Olóògbé náà sọ̀rọ̀ pẹ̀lú bí wọ́n ṣe dè é lọ́wọ́ sẹ́yìn. Aṣọ àǹkárá búlúù tó wọ̀ lọ iléèwé lọ́jọ́ tí wọ́n jí i gbé náà ló wà lọ́rùn rẹ̀. Ó ní, "Mo, ìyẹn Michael Oyedokun lórúkọ mi, mo jẹ́ tíṣà iléèwé Community High School Èsìẹ̀lẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́." Bó sì ṣe fẹ́ sọ̀rọ̀ síwájú sí i ni wọ́n gbé kámẹ́rà kúrò lójú rẹ̀. Àwòrán tí yóò tún hàn ní bí wọ́n ṣe rìkọ́ọ̀dù ibi tí wọ́n ti pa tíṣà yìí. Lẹ́yìn tí wọ́n pa á tán, wọ́n mú aṣọ funfun kan, wọ́n fi wé òkú rẹ̀ bí àwọn mùsùlùmí ṣe máa ń fi aṣọ funfun di òkú. Wọ́n sì ta aṣọ náà ní kókó lẹ́yìn tí wọ́n ti wé e tán, bó tilẹ̀ jẹ́ pé níṣe ni ẹ̀jẹ̀ rẹ aṣọ ọ̀hún gbindin pẹ̀lú bí òkú ẹni ẹlẹ́ni tí wọ́n pa nípa ìkà yìí ṣe ń jáporó. Olùkọ́ ìmọ̀ ìṣirò mathematics ni wọ́n pe tíṣà yìí. Ẹ ó rántí pé ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 17 oṣù karùn-ún yìí ni àwọn ajínigbé náà ṣe fídíò kan fún ọ̀gá àgbà iléèwé náà, Píríncípà abilékọ Fr Alamu, níbi tí màmá àgbàlagbà ọ̀hún ti ń rawọ́ ẹ̀bẹ̀ pé kíjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dìde ìrànlọ́wọ́ fáwọn, kí wọ́n tètè wá nǹkan táwọn ajínigbé náà fẹ́ẹ́ gbà fún wọn nírọ̀wọ́-rọsẹ̀ kí wọ́n má bàa fẹ̀mí àwọn ṣòfò. Bí màmá náà ṣe ń sọ̀rọ̀ tán làwọn jàǹdùkú ẹ̀dá náà tún tan iná kámẹ́rà sí abilékọ Tèmítọ́pẹ́ lójú. Níṣẹ́ lòun tiẹ̀ bú sẹ́kún gbẹrẹgẹdẹ nígbà tó ń sọ̀rọ̀, nítorí obìnrin náà ń tọ́mọ lọ́wọ́, ó sì pọn ìkókó ẹ̀jẹ̀ ọ̀run náà sẹ́yìn rẹ̀. Bẹ́ẹ̀ ló ń sunkún yọ̀bọ̀ pé kíjọba àti àwọn àjọ CAN dìde ìrànlọ́wọ́ sí àwọn. Ó ní òṣìṣẹ́ iléèwé First Baptist School nílùú Ògbómọ̀ṣọ́ lòun, iṣẹ́ oúnjẹ òòjọ́ lòun lọ́ọ́ ṣe lọ́jọ́ Fúrádìe, ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026 yìí, táwọn fi kàgbákò àwọn ajínigbé tó ya bo iléèwé méjèèjì láàárọ̀ ọjọ́ náà, tí wọ́n sì jí gbogbo ẹni tọ́wọ́ bá, àtolùkọ́ àtàwọn òṣìṣẹ́ pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ ògo-wẹrẹ rẹpẹtẹ gbé wọgbó. Ìṣẹ̀lẹ̀ ọjọ́ náà ti kọ́kọ́ mú ẹ̀mí tíṣà iléèwé Community High School Èsìẹ̀lẹ̀ kan lọ nígbà táwọn agbébọn náà ya bo iléèwé ọ̀hún tí wọ́n bẹ̀rẹ̀ sí í yìnbọn láti ṣẹ̀rùba àwọn akẹ́kọ̀ọ́ àti tíṣà. Àsìkò náà ni wọ́n dojú ìbọn kọ tíṣà kan, olùkọ́ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ọ̀gbẹ́ni Adéṣíyàn, tí wọ́n sì yìnbọn pa á bí eṣinṣin. Ní báyìí, ó ti di olùkọ́ iléèwé community méjì tí wọ́n fẹ̀mí rẹ̀ ṣòfò lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé lọ́jọ́ Fúrádìe yìí.